Ó ṣẹlẹ̀, àwọn ìyàwó olórí aṣòfin yìí dójú ti ọkọ wọn ní gbangba. Lóòótọ́ ni ètò ìbúrawọlé fún olórí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ yìí, Tajudeen Abbas, ti wá tó sì ti lọ, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀ táwọn èèyàn kò yéé máa sọ̀rọ̀ lé lórí lójú títì di bí a ṣe ń wí yìí ni pé ó ṣeé ṣe kí ìwà tí wọ́n hù ọ̀hún ṣàkóbá fún ọkùnrin náà. Ìyẹn ló tún gbòde báyìí tí wọ́n ń sọ káàkiri. Òun náà ni ti àwọn ìyàwó olórí aṣòfin yìí tí wọ́n fẹ́rẹ̀ da ètò ìbúra wọlé ọkọ wọn rú nítorí owú jíjẹ, níbi tí wọ́n ti ń jà sí ẹni tó yẹ kó dúró lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn nígbà tí wọ́n ń búra wọlé fún un gẹ́gẹ́ bí olórí aṣòfin. Nígbà tí Tajudeen gun orí pẹpẹ ìbúra ọ̀hún, ìyàwó rẹ̀ kékeré ló wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n kójú má ríbi, gbogbo ara lóògùn rẹ̀ ni ìyáálé ẹ̀ fi ọ̀rọ̀ náà ṣe. Pẹ̀lú bí òun náà ṣe dìde wùyà níbi tó wà, ló bá ń lọ sókè ibi tí wọ́n ti ń búra fún wọn. Bó ṣe débẹ̀ ló ń fẹ̀gbẹ́ ti ìyàwó yìí, ó sì fẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn lọ́nàkọnà. Bó ṣe ń ti ìyàwó yìí lòun náà ń tì í nínú fídíò kan tó ń jà ràìnràìn lórí ayélujára. Nígbà tí kò ráàyè lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ló bá lọ sí apá kejì, ń ní ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ aṣòfin náà bá yẹ̀bá fún un, tóun náà fi rí ààyè dúró sẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn tí wọ́n fi ṣe ìbúra náà tán, tí wọ́n sì fi ya fọ́tò. Ọkùnrin yìí ló ń bun obìnrin náà ní sùúrù tó sì ń sọ fún un pé kó fi ọkàn balẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń hàn nínú fídíò ọ̀hún. Gbùrùgbùrù táwọn méjèèjì yìí ń ṣe ká Abbas lára débi pé ó dánu dúró níbi ọ̀rọ̀ ìlérí tó ń kà níbi ìbúrawọlé ọ̀hún. Ó kọjú sẹ́yìn, bẹ́ẹ̀ ló rẹ ohun ẹ̀ sílẹ̀ láti bá àwọn méjèèjì wí, ṣùgbọ́n àwọn méjèèjì kò ṣe bí ẹni pé àwọn ló ń bá wí. Wọ́n kàn ṣáà ń garùn láti fi ara wọn hàn gẹ́gẹ́ bí ojúlówó ìyàwó olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tuntun yìí ni. Látìgbà tí fídíò yìí ti jáde làwọn èèyàn ti ń bẹnu àtẹ́ lù ú, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sì kọ sábẹ́ rẹ̀. Àwọn kan ń sọ pé kò yẹ kí wọ́n fi ọkùnrin náà jẹ olórí aṣòfin nítorí kò lè darí ilé rẹ̀. Wọ́n ní tó bá lè darí ilé rẹ̀ ni àwọn ìyàwó rẹ̀ méjèèjì kò ní wá máa hùwà dójútini ní gbangba òde bí wọ́n ṣe ṣe yìí. Àwọn míín sọ pé kí ni àwọn ìyàwó olórí aṣòfin yìí ń wá lókè níbi tí wọ́n ti ń ṣèbúra fún un. Bẹ́ẹ̀ làwọn kan ń bú ọkùnrin yìí pé ara èrè kéèyàn fẹ́ obìnrin tí kò kàwé nìyí. Ẹnìkan tilẹ̀ sọ pé iṣẹ́ ọwọ́ ọ̀rẹ́ kíkó lohun táwọn obìnrin náà dánwò, nítorí àwọn ọ̀rẹ́ wọn yóò ti kó ọ̀rọ̀ sí wọn níkùn pé kí wọ́n má nàgẹ̀rẹ̀, kó má sì ṣe fààyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti gba ojúṣe rẹ̀ mọ́ ọ́n lọ́wọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.